Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Yorùbá World Media ni mò ń sọ o. Ó ti yá o, ká jíjọ máa gbọ́.
Ẹ ṣé.
Irúnmọlẹ̀.
Irúnmọlẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Ìgbòho òòṣà.
Òòṣà.
Ẹ ṣé gan.
Òòṣà nìyẹn.
Òòṣà.
Ẹ ṣé gan, ẹ ṣé. Mo kí
Ẹ pẹ̀lẹ́.
Mo kí Ọlọ́run ọba, Ọlọ́run ọba Olódùmarè, ọba tí ó láyé tó lọ́run. Òun lọ́ba tó ní ohun gbogbo, òun láláṣẹ láyé, aláṣẹ lọ́run.
Kábíyèsí. Kábíyèsí.
Òun bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀, Olódùmarè, ọba tó lè pààyàn, tó lè jiyàn.
Kábíyèsí.
Ọba tó lè dẹ́mi sí tẹ́nìkan kan ò lè bí. Wọn á fi àsìkò mo fi dúpẹ́ fún Ọlọ́run náà tó dá ẹ̀mí mi sí lọ́jọ́ èní, then tó dá ẹ̀mí àwọn tí àjọ fojú winá ogun 2021 ilé ọ̀dọ̀ mi. Mo dúpẹ́ fọlọ́run. Lady K, ẹ̀mí àgùn o.
Àṣẹ.
Ò ní parẹ́ láéláé.
Àṣẹ.
Gbogbo àwọn ọmọ tó bí, nígbà tí èrè ilẹ̀ Yorùbá bá dé, àní gbé wọn gbìn lójijì, àní gbé wọn, ìyá wọn náà, àní gbé wọn náà gbìn lójijì. Lady K àti gbogbo àwọn tó wà nílé lọ́jọ́ yẹn, kọ́lọ́n wá wọlá títóbi ẹ̀, kó bá mi ṣàforíjì fún Saheed Adogan àti brọ́dà mi, bọ̀dá Fatai, kọ́lọ́n ṣàforíjì fún wọn, kó wá bá mi dá àwọn fámìlì wọn sí, kó dá àwọn ọmọ wọn sí, bẹ̀rẹ̀ látòrí ìyàwó àtàwọn ọmọ tó ń bí, kọ́lọ́n bá ń dá wọn sí. Lẹ́yìn náà tí a dúpẹ́ fọlọ́run tí ó dá wa sí, torí pé bàbá ti kú náà, sítórí ló kú táwọn èèyàn mọ̀ sọ. A dúpẹ́ fọlọ́run pé ó ní ohun tó fẹ́ lò wá fún tó fi dá wa sí dòní. Tọ́lọ́run bá ń lò yẹn lórí nǹkan tí ọba tí débi tó yẹ kó ẹ mọ̀ gbìyànjú àti pa náà, ẹ lè rí pa. A dúpẹ́ fọlọ́run, a dúpẹ́ fọlọ́run, torí pé ọjọ́ yẹn, ọjọ́ tó lágbára ni. Ọlọ́run lu ọmọbìnrin Lady K yẹn dáadáa, tó jẹ́ kí gbogbo òun ló jẹ́ kí gbogbo ayé àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ tó lágbára, tó kọjá agbára wa. Ààbò Ọlọ́run ló dá wa sí njọ́ náà la. Ọpẹ́ ní fọlọ́run. Lẹ́yìn náà, mo kí bàbá Bánjí Akíntóyè, bàbá dáadáa, bàbá alálùbáríkà. Kọ́lọ́run jẹ́ kẹ́mi bàbá ó gùn, kárí bàbá pẹ́, torí pé gbogbo àná la ní bẹ́ẹ̀ mi ò tiẹ̀ ní bàbá tọ́lọ́ jẹ́ pé ìyá mi náà, kọ́lọ́ máa foríjì, wàhálà yìí náà lọ́gbẹ̀mí ẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé tí n bá wà nílé ńjọ́ tó kú yẹn, ó lè mọ́ ti kú, ó tiẹ̀ lè mọ́ kọ̀, ó lè kọ̀, kò lè ti kú. So ẹ wá wo orú èjì bàbá Bánjí Akíntóyè yẹn tí bàbá tó ń sáré káàkiri tẹ̀lé irú wa, tó ń gbìyànjú pé kí orílẹ̀-èdè Yorùbá ó sojú ẹ̀mí àwọn. Mi sì nígbàgbọ́ lágbára Ọlọ́run pé ńgbà tọ́lọ́run dẹ́mi wọn sí ẹ̀, yóò sì sojú ẹ̀mí bàbá yẹn láṣẹ Ọlọ́run àti gbogbo àwa tí à ń tẹ̀lé wọn. Dúpẹ́ fún bàbá lọ́wọ́ dẹ́mi sí dáadáa, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn. Lẹ́yìn náà, mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin world media àti gbogbo ẹ̀yin world media pátápátá. Mo kí o, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, mo kí yín o, mo kí yín. Tí má ní mo dárúkọ níkọ̀ọ̀kan yìí, mélòó mo fẹ́ dárúkọ? So mo kàn fi ọlá Dr. Sabi, ìyá mi òrugèlè ilé ìrẹ̀lẹ̀ òrùfìlà, mo fi kí gbogbo yín pátápátá lóbìnrin. Mo fi Olódùmarè ọba tó ní mí, mo fi kí yín. Ẹ sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, ẹ ní parẹ́ láéláé, ẹ ní jábọ́. Àjọlẹ̀wà ìkéré òkòdélé o. Orílẹ̀-èdè Yorùbá tá gbogbo àjọ ń jà fún yóò sojú ẹ̀mí wa. Tọ́bọ̀ wá sojú ẹ̀mí wa, á jẹ́ ń bẹ̀, á rí tí a ṣe ń bẹ̀, àwọn ọmọ wa ní òsì rí tí wọn náà ṣe ń bẹ̀ láṣẹ Ọlọ́run. Lẹ́yìn náà, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pátápátá. Mo kí yín o, mo kí yín o, mo kí yín o, mo kí yín o. Ọlọ́run bá tó ní mí yóò bá mi dúró tì yín o, kò ní padà lẹ́yìn gbogbo ọmọ Yorùbá káàkiri ayé o. Ọlọ́run ní padà lẹ́yìn. Ẹ kú àdó tì mí o, kú àdó tì mí o, because ẹ̀yin náà ni mò ń jẹ. Tí n bá ti bọ́ta báyìí, gbogbo yín ó tẹ̀lé mi lẹ́yìn náà ni. Ẹ rọ tẹ̀lé mi, ẹ ní sọ yìí pé kí ni mí, kí ni mo jẹ́, mi jẹ́ nǹkan kan, kí ni mo ní. Ṣùgbọ́n tó Ọlọ́run bá tó fìfẹ́ mi sí yín lọ́kàn, kò ní jẹ́ ẹ parẹ́. Mo dúpẹ́ gidigidi gan o, torí gbogbo náà lẹ́ ń jà fún mi, àtẹni tó rí mi rí, àtẹni tí ò rí mi rí, pápá jùlọ ẹ̀yin mídíà ẹ Mo mọ́ rí gbogbo lẹ́kọ̀ọ́kẹ́ tí n bá kàdá jókòó tí n bá mo fi ń pàrònú rẹ̀. Màá rí òòṣà tí ọmọ fọ́ tá òun àtìyàwó ẹ̀, ọmọ para for anybody. Àmọ́ ní ẹ̀rí nǹkan báwọn. Ẹ̀wọ̀ Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ gbogbo yẹn parẹ́, Ọlọ́run ní jẹ́ parẹ́, Ọlọ́run ní jẹ́ parẹ́. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, gbogbo ọmọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín káàkiri ayé o, mo dúpẹ́ o. Ọlọ́run ọba tó ní mí kò ní jẹ́ kẹ́nìkan kan kunu gbogbo yín o. Yóò sì mọ bá mi tó tì yín, kò ní jẹ́ parẹ́. Ọdún tí a dúpẹ́ pé ọdún 2025 yìí ó ń bá tiẹ̀ lọ, kò ní díẹ̀ nìkan wọn bá ṣẹ́jú tó kù yìí, kò ní díẹ̀ nìkan kan wa mẹ́rù lọ tọmọtọmọ. Ọdún 2026 tá a wá fẹ́ tẹ̀sẹ̀ bọ̀ yìí, ọdún ayọ̀ lọ́lọ́run ṣe fún gbogbo ọmọ Yorùbá. Ọlọ́run ṣe lọ́dún òmìnira, ọdún dùnú, ọdún ìfọ̀kànbalẹ̀ lọ́lọ́run ṣe. Gbogbo àwọn ọ̀tá wa tí wọ́n ń wò pé kí ni wọ́n ń ṣe, kí ni wọ́n ń bá ká, Ọlọ́run ọba tó láyé tó lọ́run yóò wọlé àwọn ọdún tá a fẹ́ mú, yóò dojú ti gbogbo àwọn ọ̀tá wa, yóò jẹ́ káwa ó lè ká lè yìn, ká lè dúpẹ́, torí pé Ọlọ́run ọba ni ó ní gbogbo nǹkan lọ́dọ̀. Ọlọ́run ọba ni ó ní gbogbo nǹkan lọ́dọ̀. Òun lọ́ba tá a lè fọ̀rọ̀ wa, tá a lè kọ́rọ̀ wa lé alágbára kankan. Agbára kí la ní? Káwa tó mọ dúpẹ́, ká dúpẹ́ pé Ọlọ́run tiẹ̀ tì wá síta. Àtàmọ́ ṣe o àti àmọ́ ṣe o, ó ti wà nù àkọọ́lẹ̀ pé àwọn kan jáde nígbà kan tí wọ́n ní kí Nàìjíríà ó pín. Gbogbo àwọn bàbá wa tá à ń dakọ̀ yẹn náà, kò sí kankan tó ní kí Yorùbá ó pín nù wọn. Bẹ̀rẹ̀ látòrí bàbá Awólọ́wọ̀ gan, àwọn náà ò pé kí Nàìjíríà ó pín. Wọ́n fẹ́ jẹ president, prime minister làwọn náà fẹ́ jẹ ńgbà yẹn. Bàbá wa Abíọ́lá náà sọ pé kó pín, àwọn náà fẹ́ jẹ president orílẹ̀-èdè Nàìjíríà ni. So gbogbo àwọn bàbá wọn tá à ń dakọ̀ wọ̀nyí, wọ́n fẹ́ jẹ orílẹ̀ president ibẹ̀ bọ́. Àwa wọ̀nyí, àwa tá a da, tá a jọmọdé, tá a jẹ́ nǹkan kan yìí, tí bàbá Bánjí Akíntóyè lídìí wa yìí, àwa la kọ́kọ́ jáde pé àbá Nàìjíríà ṣe mọ́. Àwa tá a wá jáde yìí náà là á gbà láti Ọlọ́run. Yóò wà nù àkọọ́lẹ̀ pé a jáde. So àwọn bàbá ní béèyàn bá ṣubú kò ní mẹ́rù dì. Àwọn bàbá ní tásìkò àti ṣubú bá ti tó, ìdí máa la ni. Gbàtọ́lọ́run fẹ́ ká jáde la jáde yẹn. So mo dẹ̀ mọ̀ pé bá a ṣe jáde yẹn náà, kò ní rẹ̀ wá títí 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 tá a fi débi tá à ń lọ. Títí nísìn kò ní rẹ̀ wá títí tá a fi máa débi tá à ń lọ láṣẹ Ọlọ́run. Àwa tá a bẹ̀rẹ̀ náà la máa parí ẹ̀ lágbọ́ Ọlọ́run. Mo dúpẹ́ o, dúpẹ́ o. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé o. Kí ló dé táwọn ò ní dúpẹ́ fọlọ́run? Ẹ kí ló tà ní dúpẹ́? Èèyàn kì í fi kú yọ̀yàn. Níjọ́ kiri ní àná náà rè tí Buhari nìkan wọ́n pa wá tó àwa sí àwa náà rè. Màlàmí tó ní òun wanted Sunday Igboho, gbogbo ayé lórí NTA gbé, ó lóun ti àkáǹtì mi pa, òun wanted mi, ẹni bá bóun rí mi mú, ó fowó sí. Màlàmí dà lẹ́nì, ìyàwó Màlàmí dà, ọmọ rẹ̀ dà? Ẹ̀yìn fi yọ wọ́n, wọ́n ń bẹ́ẹ̀nu gbága. Àlùbáríkà àwọn tó lọ́jọ́ èní, àlùbáríkà àwọn tó kúnnu lé mi, níbi tí Màlàmí ọwà tí ó ti parí ìgbésí ayé ẹ̀ nìyẹn tọmọtọmọ. Àlùbáríkà yìí pé Màlàmí ló name mi ní ó name ní mi, òun ló fi wanted sórí mi.
Àṣẹ, àṣẹ.
Màlàmí yẹn ló fi wanted sórí mi. Òun ni Buhari ní kó lọ sọ, òun lọ sọ tí gbogbo pépà gbé, tẹ́ntì gbé, òun lọ parade àwọn Lady K njọ́ kìnìún àná. Màlàmí yẹn náà ni. Ah, ẹ wá wo ibi tọ́lọ́run ti parade ilé Màlàmí lé ní, ó parade ẹ̀ sínú ẹ̀wọ̀n. Kábíyèsí rẹ̀, ọba Olódùmarè. Níbi tí Màlàmí ó ti mọ
Ó parade ẹ̀ bí olè, bí olè, olè.
Yes, ó parade Màlàmí bí kéde ẹsẹ̀ pọ́ parade bí ó lé ní. Ẹ wo iye owó tóun nìkan jí àtìrántí ẹ̀ nìkan. Owó Màlàmí yìí, ó wanted èmi. Ó dẹ̀ sponsor, ó sì ń fi owó ọwọ́ rẹ̀.
Bóun náà ló tún wá bá yín òun ló tún wá bá yín Kútọ́nù.
Ó ń fi owó yẹn, ó fi ń sponsor àwọn terrorist kan mọ pààyàn. Ẹ wọ Ọlọ́run, wọ́n kó sínú òkùnkùn, wọ́n tàfà sínú mọ́lẹ̀ ní Màlàmí yẹn. Ó ń ẹ wo, wọ́n ti gbogbo owó tó ń bó ṣe ń sponsor àwọn terrorist kan mọ pààyàn, kan mọ bà Nàìjíríà jẹ́, kan mọ pa àwọn aláìṣẹ̀. Ebi gbogbo ẹ̀ ní lọ́lọ́run ti gbé síta ń sìn. Ó ní iye owó tó ná lé mi lórí láti fẹ́ gbé mi láti Kútọ́nù wá sí Nàìjíríà. Ẹ wọ Ọlọ́run, òun ló náwó lé Kánú lórí tí wọ́n fi gbé wá sí Nàìjíríà. The same Màlàmí yìí náà ni. Ẹ wá obi tó ń parí ìgbésí ayé ẹ̀ sí nísìn. Kọ̀dẹ̀ tí kò tí mọ nǹkan kan. Gbogbo ohun tí Màlàmí kó jọ lójú ayé rẹ̀ náà ní Nàìjíríà ò ti jẹrun. Àlùbáríkà tó lọ́jọ́ yìí, àlùbáríkà ọdún tá a fẹ́ mú yìí, bó ṣe máa rí nìyẹn.
Inú ìgbèkùn ló máa kú sí láṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ ni. Láṣẹ Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Torí mi ò ṣe, Ọlọ́run rí mi pé mi ò ṣe nǹkan kan fún wọn. Ẹ mọ́ pààrọ̀ mi mọ́ ni.
Olóyè, òun náà ló wà nídìí owó tán àpúrúgbù fún yín, òun ló tún ní, òun ló wà nídìí ẹ̀.
Òun ni.
Òun ló tọ́ ọmọ Haúsá jáde lọ́jọ́ náà lórí fóònù.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí ilé ẹjọ́ dá mi láre, òun náà ló tún takò mí tó ní no, òun ló wanted mi.
Òun ló ti gbogbo àkáǹtì mi, òun ló lé mi, òun ló fi òun Malami ṣé Malami ni. Ọlọ́run bá wọlé, yóò wọlá àwọn ọmọ tèmi náà bí àti gbogbo àwọn tó yẹ pé wọ́n mọ irú ọdún yìí. Ó ní bíápì táwọn bíápì lọ́wọ́ tí ń wà ń bàdàn nínú bíápì ńlá. Ó lé mi kó lù, ó lé mi kó ndẹrù mi. Ọlọ́run bá tọ́ la ẹ tọ́ lọ́rùn lílé kù tó ẹbọ ti kọ́kọ́ bá mi lé sẹ́wọ̀n, lílé yòókù tó bá kù tó máa lẹ yóò lé kó láyé pátápátá ni. Àlùbáríkà tó lọ́jọ́ yìí nígbà tá a bá máa gbòmìnira orílẹ̀-èdè Yorùbá, kò ní sojú Malami àtẹrẹ rẹ̀.
Ọlọ́run yóò
Láṣẹ Ọlọ́run, tó bá dẹ̀ máa sojú ẹnu ẹ̀wọ̀n ni ó wà. So inú ẹ̀wọ̀n yóò tún wá sẹ̀wọ̀n lórílẹ̀-èdè Yorùbá.
Lágbára Ọlọ́run.
Àlùbáríkà tó lọ́jọ́ yìí, gbogbo gbèsè ayé Malami, ẹ̀wọ̀n ló ti parí ẹ̀. Mo yóò ní ẹnu so Ọlọ́run bá tó ní mí yóò bá mi dóòlà ẹ̀mí gbogbo àwọn Yorùbá. Ẹni tó wà lọ́sípítù, Ọlọ́run fún ọ ní ìlera tó péye. Ẹni tó fẹ́ bímọ lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a wà yìí, Ọlọ́run ó jẹ́ kí wọ́n bí wẹ́rẹ́. Ẹni tó wà nù oyún ò ní dààmú. Ẹni tí ń wọ́ ọmọ yóò rọ̀ ọmọ nínú ọdún tá a fẹ́ mú yìí. Ẹni tí ń pariwo lẹ́nu ọmọ Yorùbá pé èmi náà fẹ́ kọ́lé, ọdún tá a fẹ́ mú yìí, yóò kọ́lé ayọ̀ láṣìṣe Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tí ń pariwo pé mo fẹ́ níyàwó, ọdún tó tá a mú yìí, Ọlọ́run ó jẹ́ níyàwó láyọ̀. Gbogbo ẹni, gbogbo kíbi tọ́mọ Yorùbá bá wà, gbogbo ẹni tí ń wà ìwé ìrìnnà, Ọlọ́run ó sì fún wọn ní rọrùn. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, ẹ̀ ní dààmú. Àtẹnitọ́ fẹ́ràn wa, àtẹnitọ́ tọ́lọ́run bá tó fọ́ọ̀sì mi lé lórí, mo bẹ̀ lọ́hùn, mo fi àsìkò tá a wà yìí, mo fi àsìkò tá a wà yìí, òru yìí, mo fi bẹ̀ lọ́hùn fún gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, torí pé Ọlọ́run ọba ó ní ká dáríjì àwọn tó ṣẹ̀ wá, kó náà lè dáríjì wá. Gbogbo ẹni tẹ́mi bá ṣẹ̀, mo tọrọ àforíjì lọ́wọ́ yín, ẹ dáríjì mi. Gbogbo ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ èmi náà, èmi náà ẹ dáríjì yín. A gbọ́dọ̀ gbébinú, ká mọ́ gbébinú wọnú ọdún tuntun. Kọ́lọ́n wá sí ọdún yìí ní ọdún ayọ̀, ọdún òmìnira, ọdún ìdùnnú, ọdún àlàáfíà, ọdún tí gbogbo ọmọ Yorùbá ọmọ ọjọ́ tá a mọ̀ yọ pé yes, Ọlọ́run ṣe tá à ń fẹ́ fún wa nìkan Ọlọ́run ṣe, ẹnìkan kò ní kú o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo kí yín o, mo kí yín o. Ọdún tí a fẹ́ mú yìí o, mo tó tuntun lẹ́ẹ̀kan sí, ọdún òmìnira ló máa jẹ́ gbogbo ọmọ Yorùbá káàkiri. A ní dààmú, ẹ̀mọ́ wa jẹ́kọ́ rẹ̀ wá lílé tí Trump ń bá wa palẹ̀, bí wọ́n ṣe ń lé àwọn terrorist. Ẹ jẹ́ ká nígbàgbọ́ náà kan wá pínlẹ̀ Yorùbá ni wọ́n ń sáwọ̀ o. Bí wọ́n ṣe ń rọ́ wọn yẹn, wọ́n ń rọ́ wọlé, wọ́n ń rọ́ wọlé Yorùbá ni o.
Ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ Yorùbá O.
So ẹni bá a ṣe jọ ń ṣe, ẹ má jẹ́ kó rẹ̀ wá, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìjà gan báyìí ni o, torí lé tí wọ́n ń lé wọn yẹn, ilẹ̀ Yorùbá ni wọ́n ń rọ́ bọ̀. Wọn ò níbi tí wọ́n fẹ́ rọ́ lọ. Ilẹ̀ Yorùbá ni wọ́n ń rọ́ bọ̀ o. Aláti múra ká fún okùn ṣòkòtò wa lé. So Ọlọ́run bá tó ní wá kò ní já sìnrìn o, kò ní já bọ́wọ́ ọdún tuntun yìí o. Ọdún yìí o, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, ọdún òmìnira lọ́lọ́run ṣe, ọdún ayọ̀ lọ́lọ́run ṣe. Àní fojú sunkún ọmọ, àní fojú sunkún aya, àní fojú sunkún ọkọ, wọn ò ní fojú sunkún àwa náà o. Mo sì sọ yẹn ní òṣèré àlùbáríkà tó lọ́n kúlẹ̀ ẹ lọ́wọ́, àlùbáríkà Jésù, àlùbáríkà Ànábì, bí ó ṣe rí ni o. Mo dúpẹ́.
Ìgbòho, ẹ jẹ́ bá kí bàbá, àwọn bàbá Akíntóyè wọn ti wà lórí ìkàlẹ̀, ẹ bá wa kí wọn kí
Bàbá mi dáadáa, mo ti kọ́kọ́ kí wọn náà tẹ́lẹ̀, ǹjẹ́ àmọ̀ pé wọ́n bá mi lẹ́nu ẹ̀.
Ó ti
Bẹ́ẹ̀ ṣe ṣètò talẹ́ ní sẹ́mu kọ́ da bẹ́ẹ̀.
Àwọn ti débi àwọn
Ó ti kí mi.
síwájú Bàbá ẹ ti kémi ti sọ tèmi tán.
Wọn ò mọ̀ pé tí wà lè bá kí bàbá dáadáa nísìn.
Bàbá mi, Ọlọ́run jẹ́ mi yóò gùn fún mi dáadáa.
Àmì àṣẹ o.
Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ rẹ̀, mo ti sọ síwájú kẹ́ ẹ tó dé, ẹ̀yin náà lẹ parí ẹ̀.
Dúpẹ́. Bẹ́ẹ̀ ni.
Àmì àṣẹ.
Ẹ̀yin lọ́lọ́run rán, ó ti wà nú àkọọ́lẹ̀.
Gbọ́ gbà tó sọ.
Ẹ máa ń sọ̀rọ̀ kan fún mi ní Kútọ́nù.
Èmi àti sàlámà lè kún o. Mo ṣe lè kí nìyẹn o.
Ẹ ní bàbá mi, wọ́n sọ̀rọ̀ kan fún mi ní Kútọ́nù, wọ́n ní Sunday màá ní bàbá mi, wọ́n ní eré táwọn ń sá ni pé kọ́lọ́run fún wa ní alájà mútu lọ́dọ̀ yín, ẹ̀ ń disturb wa.
Ọ̀tọ̀ bàbá ojú òní tì àní ṣiṣẹ́ àní ṣiṣẹ́ àní tójú bọ̀ mọ́lẹ̀.
Ẹ ìyá wa alájà ìyá kí a jẹ bá wa mute ìyá
Ẹ mute.
Bàbá mi Bánjí Akíntóyè máa ń sọ̀rọ̀ kan fún mi nígbà tá a jọ wà ń Kútọ́nù.
A ti mute wọn, a ti mute wọn.
Bàbá ò ní kí làwọn tó ń wá nú ayé pẹ̀lú èjì àwọn, ohun táwọn ń wá ní orúkọ rere, káwọn lè rí àbọ̀ rere jẹ́ fún àwọn bàbá Awólọ́wọ̀ táwọn bá dọ̀hún pé tó èmi mo gbìyànjú ara mi o, ṣùgbọ́n mo gba òmìnira ilẹ̀ Yorùbá fáwọn ọmọ mi kí n tó mọ bọ̀. Ẹ wo rúrònú bàbá yẹn, bẹ́ẹ̀ wá ṣe ń rò yẹn. Ọlọ́run bàbá mi tó ní ọjọ́ èní yìí tó yóò wọlá oṣù ìṣẹ́jú bíi wákàtí tó kù tá a fi bọ́ sínú ọdún tuntun 2026 yìí, Ọlọ́run bá tó ní ayé tọ́lọ́run bàbá ẹ̀yin tẹ́ eré kìtìkìtì pé kẹ́ ẹ lè gbá yẹn, Ọlọ́run bá yóò gba ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá, yóò fi flag ẹ̀, yóò fi lé e lọ́wọ́ báyìí, ẹ̀ ní kú láti Ọlọ́run.
Àṣẹ o.
Ìgbà tí ẹ bá dàgbà tẹ lo bí 160 tẹ, torí pé nígbà tá a bá gbà tán, ẹ̀mí yóò tún lò dáadáa. Ìgbà tẹ bá wà lò tán, tẹ dàgbà tán, láṣẹ Ọlọ́run, gbogbo orílẹ̀-èdè oríṣiríṣi ni wọ́n máa jọ́yìn orílẹ̀-èdè Yorùbá tí wọ́n sì ẹ̀yẹ tó yẹ lẹ́yìn.
Àṣẹ o.
Bó ṣe máa rí nìyẹn. Ọmọ kankan ò ní kú ṣáájú yín láṣẹ Ọlọ́run.
Àṣẹ o.
Ẹ dàgbà, ẹ dògbò, ẹ̀yin náà lẹ máa gbà fún wa.
Àṣẹ o. Àmì àṣẹ.
Ẹ wọ́n tún gbé flag yẹn wá fún mi báyìí mo ṣe ń wò yìí lórí program.
Àṣẹ o.
Ọlọ́run ọba tó ní ayé tọ́lọ́run, flag tí mò ń wò yìí lórí program yìí, bàbá wa Bánjí Akíntóyè, ẹ̀yin lẹ́nà tẹ́ fẹ́ báyìí tí ọmọ fẹ́ lẹ́lẹ́lẹ́ lọ́wọ́ yín níjọ́ níjọ́ tọ́lọ́run bá pàṣẹ orílẹ̀-èdè yẹn láṣẹ Ọlọ́run.
Àṣẹ o. Àṣẹ o.
Bó ṣe máa rí nìyẹn o, lágbára Ọlọ́run. Ẹ̀mí yóò gùn bàbá, ẹ̀mí yóò gùn.
Àṣẹ o.
Ẹ dàgbà, ẹ dògbó.
Ẹ pẹ́ bọ́mọ pẹ́ ṣe pẹ́ láyé. Àgbó kéke tó àwọn bàbá mi náà sọ bẹ́ẹ̀, kì í sọ fọ o, ẹ má bínú o. Bàbá mi ò ní àgbó kéke tó gbó atọ́, àgbórákòrò ní tìgbín. Bàbá, ẹ pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́ láyé, ẹ pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́ láyé. Ẹ ní tẹ́ ẹ ní tí ẹ wo ohun tójú rí, ẹ wo oríṣiríṣi ẹ̀kẹ́ ebu, ẹ wo oríṣiríṣi ẹ̀gbin tó yẹ pé táwọn ọmọ yẹn gan bá gbọ́, wọn sì fẹ́ mọ lè gbé yẹn sípò kí ni ìwọ bàbá yìí ń wá. Bàbá gba gbogbo ẹ̀ mọ́ra. Bàbá ò ní ẹ fi wọ́n lẹ̀, ọmọ mi náà ni wọ́n, àwọn ọmọ mi ni, ẹ fi wọ́n lẹ̀. Èèyàn mélòó ló lè gbèrú bàbá tiẹ̀ síta táwọn fi ṣerú ẹ̀sìn yẹn? Ẹ gbòòrò ẹ̀sìn yẹn oríṣiríṣi. Ah, bàbá dẹ̀ fara gbà á. Ìyẹn ni irú wà bẹ́ẹ̀ ni mo jẹ́ kéèyàn mọ aṣíwájú rere. Ẹlòmíì tẹ bá máa bulé ìbùkún lásán, ó ti bọ́ta tí ó ti mọ fọ́tá tí ó ti mọ bí ṣe ń gbọ́ ọlọ́pàá náà mọ gbé sójà kọ́ mọ wẹ́ni yẹn kiri. Bàbá ò ní ẹ fi wọ́n lẹ̀, ọmọ mi ni wọ́n. Tẹ bá ní bàbá a máa àrẹ́njẹ lọ́ọ̀yà kan, ẹ fi wọ́n lẹ̀. Ẹ bá pè wọ́n lẹ́jọ́ náà, èmi náà máa wá bá, ẹ fi wọ́n lẹ̀. Ẹ bẹ́ẹ̀ wọ́n bá bú mi, ta lẹ́fẹ̀ẹ́ kan ó bú? Bàbá ò ní tí wọ́n bá bú mi kí wọ́n fi mí pawó, ta lẹ́fẹ̀ẹ́ kan bú? Bàbá, àgbà yín ò ní bàjẹ́ láéláé, àgbà yín ò dalẹ̀, àgbà yín ò dalẹ̀, àgbà yín ò dalẹ̀ o. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bí náà máa yẹn rí. Ẹ ń jẹ wọn ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ ń tọ́jú yín, àwọn ọmọ yín náà, ọmọ tọ́jú àwọn náà. Àlùbáríkà tó lọ́jọ́ yìí, ẹ ní parẹ́, ẹ ní kú fún wa, ẹ ní kú fún wa. Ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn bàbá, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn o. Ẹ dàgbà ju tẹ́ ẹ rò lọ. Ẹ lè mọ fọkàn sí pé tí n bá lo 100, irọ́, ẹ lo bíi 130. Ọlọ́nà ní Ọlọ́run ní nǹkan kan. Àlùbáríkà tó lọ́jọ́ yìí, ẹ lo 130 tí ó pè báyìí. Àwọn ọmọ bẹ́ẹ̀ gbé bàbá abẹ́fẹ́ lo 40 sí ni àbẹ́ wà mọ́ lọ. Ẹ ilé mọ́ sọ pé ẹ jẹ́ mọ́ lọ.
Àbẹ́fẹ́ fẹ́yàwó sí ni.
Àbí ká tún bẹ́ẹ̀ ni, àbí ká tún fún yín lọ́mọ kékeré kan ni kọ́mọ màsáàjì yín, ó sì máa rí nìyẹn. Láti ohun tí mo sọ yẹn kì í sàwádà, yóò sẹ bẹ́ẹ̀. Ẹ ní kú báyìí bàbá, ẹ̀mí yóò gùn gan. Ẹ tọ́ gbogbo àwọn tí ń bínú tí wọ́n sọ pé ẹ bàbá àgbàlagbà, ẹ bòdìdí pòfẹ́sọ̀ tí ọmọ ti ń ṣe láṣẹ Ọlọ́run. Ńgbà níjọ́ tá a bá gba orílẹ̀-èdè yẹn tí ẹ̀ ń na fúláàgì yẹn báyìí, àbà bàbá, ìyá ara yín ò ní tán lọ́jọ́ náà títí tá yóò fi tán láṣẹ Ọlọ́run. Nǹkan kan ni Jésù ṣe torúkọ rẹ̀ fi orúkọ rẹ̀ Jésù lè tán tá yóò fi tán. Bó ṣe rí mu sọ yẹn, nǹkan kan lànàbì ṣe tó fi níyì tó kọ rẹ̀ òtẹ̀lẹ̀ parẹ́ mọ́ láéláé. Nǹkan kan l'Ọ̀rúnmìlà ṣe tí gbogbo àwọn bó tilẹ̀ kọ́ wọn sọ pé Ọlọ́run pa ní Adẹ́bọrẹ́, kò lè parẹ́ láyé tá yóò fi tán. Ìyẹn ò possible. Irú wa náà nísìn, ìṣẹ̀ṣe ni wá, wọ́n bí mi sínú ẹ̀ ni, wọ́n bí èmi sínú ẹ̀ ni. Ṣe ti understand? Wọ́n bí mi tí mo gbọ́n bẹ̀ tí ó yé mi tán. Bí wọ́n bá sọ pé ajẹbọ làwọn kan, wọ́n mọ̀ kà mí mọ́ tó rà jẹbọ lèmi náà, èmi jẹbọ dákú, mo ti jẹbọ láti kékeré ni, ní dẹ̀ jẹbọ tí ń fi darúgbó ni, torí wọ́n bẹ̀ mí sínú ẹ̀ ní mi lè kó ń bẹ̀. Ọdẹ gbè mí, bàbá mi ò ní mọ́jẹ́ nìkan kan tàn án. Ifá ni wọ́n ń dílé bàbá tiwa, Ṣàngó ni wọ́n ń gbé, ẹlẹ́bọ ni á mọ́jẹ́ yẹn tàn án, wọ́n bí a síbẹ̀ ni. So kékeré rú ẹbọ kékeré, òun sì máa gba láì kú là. Bàbá, ẹ ní kú láéláé.
Bẹ́ẹ̀ni, àṣẹ o.
Ẹ ní kú láéláé. Tí máa ń ṣàdúrà fún yẹn pé kò ní kú láéláé, kú láéláé yẹn kò kí yọ pọ̀lọpọ̀.
Àṣẹ o.
Ẹni tó bá ti fi orúkọ rere lẹ̀ kò ní kú láéláé.
Bẹ́ẹ̀ni, àṣẹ.
Wàláì, ẹni tó bá fi orúkọ rere tó bá kọ́lẹ̀ báyìí kò ní kú láyé. Ńjọ́ tó bá ti rántí nǹkan rere yẹn, wọ́n mọ̀ dárúkọ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àìdá kan rántí ẹ̀, kan rí fọ́tò rẹ̀, tàbí kan rá àwọn ọmọ rẹ̀, tàbí kan rá àwọn ìyẹn rẹ̀ tán rí pa, tàbí kẹ́nìkan dákọ̀ pé ilé bàbá Bánjí Akíntóyè ló, ìran bàbá Bánjí Akíntóyè ni mí. Wọ́n tó àwọn bàbá dáadáa nìyẹn, bàbá yóò kú láéláé nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọlá ànábì nísìn, ẹ bá sọ pé ànábì kú, kò kú, àfi tẹ́ ẹ bá dárúkọ ẹ̀ mọ́. Ẹ ẹ̀dẹ̀ lè mọ́ dárúkọ ẹ̀. Jésù Kristi Olúwa wa, àdàkọ ẹ̀, àdàkọ ẹ̀ rẹ̀ nìyẹn. Ìyẹn fi hàn pé kò kú, ó sì wà nù àjíǹde nìyẹn. Ọ̀rúnmìlà bàbá àgbọ̀nmọ̀rẹ̀gùn ifá bàbá ro kókó dé, Ọ̀rúnmìlà ò kú, Ọ̀rúnmìlà ń bẹ láyé. Wọ́tọ̀ bá mọ̀ lọ́wọ́ mọ̀ bó ṣe rí nìyẹn. Bàbá ẹ̀ ní kú láéláé. Ẹ̀ ní kú láéláé. Àlùbáríkà tó lọ, gbogbo rere tẹ̀ ń ṣe yìí, gbogbo tẹ̀ ń ṣe yẹn fáwọn ọmọ ọlọ́mọ ni. For example, ọmọ Awólọ́wọ̀, ọmọ bàbá Awólọ́wọ̀ mélòó ló jáde pé òun fẹ́ ṣe governance? Bó tiẹ̀ jáde gan, ò ní dìbò fún. Ọmọ bàbá Awólọ́wọ̀ mélòó ló sọ pé òun fẹ́ ṣe president? Ẹ jẹ́ ká sọ̀kan. Bó jáde gan, ọmọ Abíọ́lá tó jáde, wọn ò dìbò fún. Ọmọ Abíọ́lá tó bọ́ta tó ló wọn ṣe gómìnà, wọn ò dìbò fún. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n orúkọ táwọn bàbá wọn ti filẹ̀ tí ìyẹn máa wà. Àwọn ẹni ẹlẹ́ni wọn fọkàn àwọn bàbá wọn jẹun. Àwọn kan náà ń dé fìlà bí Awólọ́wọ̀ dánga, àwa lọ́mọ Awólọ́wọ̀ rọ́dẹ̀ ni. Àwa làwọn ọmọ Abíọ́lá tábíọ́lá ò rí wọn tí ò rí wọn rí. So ti yẹn ń sìn.
Ṣùgbọ́n tí bàbá ó kọ rere tán, ẹ bá filẹ̀ ayé ọmọ sọ ń pa yẹn, bàbá ó kọ yóò ní parẹ́ láéláé.
Àmín.
Àṣẹ o.
Àlùbáríkà àwọn tó lọ́jọ́ ó kọ yóò ní parẹ́ láéláé.
Àmín.
Àṣẹ o.
Gbogbo nǹkan yòówù tẹ bá lè ṣe, èèyàn ò lè rìn kórí ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá wáyé tó ní òun ò ní dẹ́sẹ̀ ẹ̀rọ nípa èèrà tí ń lọ ta tẹ̀mọ́lẹ̀ ńkọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣètìlẹ́sà sàn gbogbo ẹ̀ṣẹ̀ yòówù téèyàn wá lè ṣe nǹkan ọ̀rọ̀ téèyàn ò ní mọ̀, Ọlọ́run bá tọ́ láyé tọ́ lọ́run yóò wọlé, yóò wọlé dà gbogbo àwọn Yorùbá, yóò darí ẹ̀ṣẹ̀ yìí jì, yóò darí tèmi náà jì mí o. Ẹlẹ́ṣẹ̀ gbogbo wa, kọ́lọ́n darí ẹ̀ṣẹ̀ wa jì wá o. Bàbá ẹ ẹ gbódé bíi pé ẹ darúgbó kùjẹ́ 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 báyìí ni.
Adarí tèmi náà jì mí.
Àmín.
Ẹ fúláàgì orí gbogbo ìgbà mo mọ̀ pé ní jojúmọ́ tí bàbá bá jí, ìrònú bí bàbá ó sì gba orílẹ̀-èdè Yorùbá lójú ayé rẹ̀ ni.
Àṣẹ
Ìrònú yẹn dẹ̀ rí, Ọlọ́run wọlá ewu funfun tí ń bẹ lórí yẹn yóò mú wá sí ìmúṣẹ fún yín.
Àṣẹ o.
Láṣẹ Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn o, bó ṣe máa rí nìyẹn o. Ohun tí mo sọ lé nìyẹn, wàláhì àrọ̀ ọ̀rọ̀ mọ́.
Àmín.
Mo dúpẹ́ ọmọ.
Bí mo ṣe sọ yẹn bàbá, àrọ̀ ọ̀rọ̀ mọ́.
Ọmọ mi, mo dúpẹ́.
Àṣẹ o.
Mo sọ bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀.
Mo dúpẹ́ o.
Àlùbáríkà tó lọ́jọ́ èyí.
Mo dúpẹ́.
Mo dúpẹ́
Ẹ ṣé
Mo dúpẹ́.
bàbá mi, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn.
Mo dúpẹ́.
Ọlọ́run wọlá àlùtẹ̀ wà yẹn, Amẹ́ríkà yẹn, àwọn kan náà dìde lamẹ́ríkà tọ́lọ́run dẹ̀ gbà fún wọn. Èwo ní Amẹ́ríkà ló ń kọ̀ǹtró gbogbo àgbáyé lé ní báyìí. Bó ṣe rí nìyẹn, àwọn kan náà ní wọ́n kọ́kọ́ dìde tí wọ́n kọ́kọ́ start ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Èèyàn máa ń try nǹkan, bẹ́ẹ̀ bá jẹ lọ, Bẹ́ẹ̀ bá dẹ̀ tún jẹ lọ, èèyàn tún túnra mú pé yes, a tún wá wò pé ambola ti ṣe mistake níbí báyìí ni, ẹgbẹ́ yìí ni, ẹ jẹ́ ká adjust, ká tún ṣe báyìí.
Bẹ́ẹ̀ni.
Nínú gbìyànjú téèyàn máa ń gbìyànjú, téèyàn stop, Ọlọ́run ọ̀dẹ̀ sámi sí ìgbìyànjú ọ̀dẹ̀ dòótọ́. Wọ́n mọ̀ pé gbìyànjú tá à ń ṣe nísìn, Ọlọ́run sọ ọ́ dòótọ́ láṣẹ Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. So inú gbìyànjú èèyàn, téèyàn bá sinmi lórí nǹkan tí máa ń fẹ́, yóò bọ́ sí i. Bó ṣe rí nìyẹn o. Ọlọ́run rínú mi, ọ̀rọ̀ kan mi, ó dẹ̀ rínú gbogbo wa, ọ̀rọ̀ kan kálukú. Ọlọ́run ọba ó fi ìwà èròǹgbà kálukú, Ọlọ́run fi dá lẹ́jọ́. Bó ṣe rí nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi, ẹ̀mí yóò gùn, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan ni bàbá wa Ìgbòho Òòṣà, owó bàbá dámì, àárín yín pẹ́ lágbára lọ́wọ́ àṣẹ̀dá.
Mo dúpẹ́.
Ẹ ṣé, ẹ kú àtótónu bàbá wa.
Àmín. Ẹ báyìí sì lọ o, olóyè Ìgbòho, torí ẹnìkan ti wọlé láti kí yín.
Olóyè Ok, ẹ mo fi àkókò yìí, ẹ bá wa kọ orin yẹn, wá rántí ẹni tó kọ ń sìn. Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Ọlọ́run fi ọ̀run kọ́ ẹni tó kọ orin yẹn.
Lẹ́lẹ́ ni
Ìyá dáadáa.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́ àsíá o Yorùbá nation.
Lẹ́lẹ́ ni
Lẹ́lẹ́ ni ó
Ẹ máa kọ́ lọ.
Ìyá Janet Fasakin ló kọrin yẹn. Kọ́lọ́n fọ̀run kẹ́ ìyá yẹn, ìyá dáadáa, ìyá alálùbáríkà.
Kọ́lọ́run
Kọ́lọ́n dá àwọn ọmọ wọn sí, kó jẹ́ káwọn ọmọ wọn nígbà tó orílẹ̀-èdè náà bá dó, káwọn jẹ́ káwọn ọmọ náà jẹ́ ń bẹ̀. Nígbà míì téèyàn bá ń ṣe nǹkan, ẹ mọ̀ wò pé kí ni wọ́n ń ṣe, yẹ̀yẹ́ làwọn kan mọ́ ń fi wá sí o, yẹ̀yẹ́ wá dẹ̀ máa da yẹ̀yẹ́.
Àmín.
Gbogbo ohun tá à ń sọ fún wọn gbà yẹn pé ẹ mọ̀jà wòran ohun tá à ń rí ẹ rí, ó ń ṣẹlẹ̀ ń ṣe àbí ó ṣẹlẹ̀? Ẹ wo iye ẹ̀mí táwọn agbésùnmọ̀mí yìí tán ti gbẹ̀mí wọn dànù. Kì í ṣe yí pé àwọn Fúlàní fẹ́ kí bàbá Tinubu ṣe president. Wàhálà àti wa gan kún nǹkan tó fi gbà fọlọ́run. Wàhálà Yorùbá nìṣẹ́ kún nǹkan tó fi gbà fọlọ́run. Kọ́lọ́n bá dẹ́mi bàbá Tinubu, kọ́lọ́n dẹ́mi bàbá náà sí, kọ́lọ́n bá ba nǹkan wọn jẹ́, torí pé Yorùbá ni wọ́n. Àwọn Yorùbá ní ọmọ ẹni ò ní sì rí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀ kẹ̀ sí di ọmọ ẹlòmíì.
Sídìí ọmọ ẹlòmíì.
Bí wọn bá ti rántí Sunday Igboho láti fún ní freedom lẹ́ni, kò sí nǹkan kan. Freedom mi, ọwọ́ Ọlọ́run ló wà. Àṣírí tí mo fẹ́ kí gbogbo ọwọ́ mọ̀ nìyẹn, ọwọ́ Ọlọ́run ló wà. So Ọlọ́run ọba àwa lè torí pé wọn ò fi tí ì fún Igboho ní freedom kémi èmi ṣépè fọmọ Yorùbá kankan, Ọlọ́run dẹ̀ rínú mi. So Ọlọ́run ọba tó láyé tó lọ́run yóò dẹ̀mí bàbá yẹn sí, yóò jẹ́ mi wọn ogun.
Àmín o, kò ní jẹ́ kí Fúlàní pa báyìí o.
Yorùbá ni wọ́n. Kò ní jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ wọn sọ Yorùbá lẹ́nu.
Àmín.
Àmín.
Bó ṣe rí nìyẹn, òdodo ọ̀rọ̀ nìyẹn. Ẹ rí i pé tẹ bá lọ gbogbo wọn ṣe ń ṣèjọba Nàìjíríà, àwọn Fúlàní ó bàjẹ́, wọ́n gbé fún Yorùbá, Yorùbá tuntun ṣe, wọ́n tún gbà padà, wọ́n tún bàjẹ́. Bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Àwọn bàbá Awólọ́wọ̀ ṣe dáadáa, ìgbà táwọn Fúlàní gbà, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n bàjẹ́ títí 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 tí wọ́n tó dọ́gbọ́n kẹ mọ́ bàbá àti Ọbásanjọ́ lọ́wọ́. Bàbá Ọbásanjọ́ tún san gbogbo gbèsè tí Nàìjíríà jẹ pátá, wọ́n tún jagbà, wọ́n tún jẹ̀mí ilẹ̀. Kí làwọn ń ṣe Nàìjíríà yẹn? Ẹ̀ ṣe já pín kálukọ́ mọ́ bá tiẹ̀ lọ. Nàìjíríà ò lè dá láyé àfi tán bá pín. Dandandan náà ni ká pín. Ó ti ń lọ bí pínpín yẹn báyìí. Kí ló kù Nàìjíríà yẹn mọ́? Ẹ sọ fún mi.
Pínpín la ó pín, bàbá yìí náà ló mọ bá wa pín.
Kò sí nǹkan kan lu yẹn mọ́, kò sí nǹkan kan mọ́. Èèyàn ò lè rìn kó sọ pé mo free ẹ̀ mò ń lọ bì kan.
Ìlú èbó ń gbogbo yín gbé yẹn, ẹ lè jáde kó nu ilé láago 1 orúkẹ lọ́nà lọ́bi tó wù yìí, kò sẹ́ni tí ó disturb yín.
Aago 3 òru pàápàá.
Ọlọ́run ọba tó láyé tọ́lọ́run, ọba tí mo ń fún yẹn lómìnira, yóò fún gbogbo wa lómìnira.
Àmín o.
Mo dúpẹ́.
Àmín.
All right, ọ̀dọ̀la.
Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa.
Olúwa dá bàbá sí fún wa.
Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí wa.
Olúwa dá bàbá sí fún wa.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé gan ni o.
gbogbo ẹ̀yin ọmọ mi, mo dúpẹ́. Ọmọ mi olóyè, mo dúpẹ́ fún Ọlọ́run pé ó fi ẹ́ ṣe gift fún Yorùbá nation at this time.
Alhamdulillah.
A dúpẹ́ o.
Yeah, a dúpẹ́. Gbogbo mo bá ẹ sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tí a bá ń wá bẹ́ẹ̀, tá a bá ń wá kéèyàn kérò jáde síta, àní màá ní Sunday ọmọ mi jáde síta. Àwọn èèyàn á jáde síta, wọ́n á pọ̀ ju nǹkan tá à ń retí. Ọlọ́run ló ń ṣe é, kì í ṣọmọ ènìyàn. Àwọn tó ń dẹ̀ rò pé wọ́n lè ṣe kinní kan sí ẹ láti parẹ́, irọ́ ni wọ́n ń pa. Wọ́n ò lè parẹ́. Bá a ṣe máa ṣe nìyẹn tá a máa gba country wa. Pẹ̀lú ọmọ mi,
Lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run fẹ́ lò ẹ́. Àwọn kan ẹ Sunday kò kàwé, kò ṣe kinní kan, ìwé kọ́ lọ̀rọ̀ nǹkan, làákàyè. Ọlọ́run fún ẹ ní làákàyè. There are points, àwọn bí ẹbí kan wà tó yẹ kó ti ṣèwàhù, tó jẹ́ pé ìbá ti di nǹkan burúkú mọ́ wa lọ́wọ́ at this time. Níjọ́ tí wọ́n wá ká ẹ mọ́lé lóru, tó o bá ní okay, èmi náà fight back, ó pa kan àbí méjì lára àwọn tó wá ẹ wálé, wọ́n á ti pè wá ní terrorist lẹ́nìí, a ní lè sọ̀rọ̀ mọ́ terrorist ládàá yẹn. But Ọlọ́run fún ẹ ní làákàyè wípé má fọwọ́ kàn wọ́n o. Ọlọ́run fún ẹ ní làákàyè láti sọ fáwọn tó wà nínú ilé ẹ pé ẹ má bá wọn jà padà o. Wọ́n pààyàn méjì ń bẹ̀, ó sì ń sọ fún wọn pé ẹ má bá wọn jà o, otherwise wọ́n á sọ wá di terrorist o. Ọlọ́run tó fi irú ọgbọ́n tó ga tó yẹn sí ẹ lọ́kàn in the moment of crisis rẹpẹtẹ, yeah, because that decision of that day pé ẹnìkan kan nínú ilé yóò gbọ́dọ̀ bá wọn jà o. Ah, that decision is ìdí ẹ̀ nìyẹn tá a sì fi lè ń sọ̀rọ̀, ìdí ẹ̀ nìyẹn tá a fi ń sọ̀rọ̀. Tá a bá Buhari ìbá ti pa wá rẹ́, bá ti ṣòfin wípé terrorist organization ni wá, bọ̀ kò lè sọ yẹn. Eléyìí tó wá ṣe pé kán close account ẹ, kán korúkọ ẹ sára wanted wọn yẹn, kékeré ni wọn yẹn. Ṣèbí ó ràn yàn pé kán wá bẹ̀ ẹ́ ní prison ní Benin Republic.
Ní Benin.
Òun ló ní kán mú ẹ síbẹ̀, but ìgbà tí ò lè sọ fún àwọn ìjọba bẹ̀ pé ẹ̀ṣẹ̀ báyìí ni ọmọkùnrin yìí ṣẹ̀, kò lè persuade wọn pé kán send ẹ, kán máa gbé ẹ bọ̀ ní Nàìjíríà. Àwọn yẹn dẹ̀ ní gbé ẹ bọ̀ ní Nàìjíríà fi tán bá rí proof pé ó ṣẹ̀ṣẹ̀ kan ní Nàìjíríà. Òun ò dẹ̀ lè náwó sí ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ ní Nàìjíríà. Ọdún 2 gbangba tó fi wà ń bẹ̀, wọ́n retí pé Nàìjíríà máa dárúkọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, wọ́n máa ní kó wá parí, but ẹ̀ṣẹ̀ kankan ò sí tó ṣẹ̀. Pẹ̀lú ọmọ mi, you are a wonderful gift to the Yoruba nation, to the Yoruba people lẹ́nìí. Ọlọ́run tó dẹ̀ fẹ́ fi ẹ́ ṣe gift yẹn á túbọ̀ gbé ẹ dúró, á gbé ẹ dúró, wàá ṣe leader àwọn èèyàn ẹ. Èmi bàbá ẹ, mo wà lẹ́yìn, mo wà lẹ́yìn ẹ, mo wà lẹ́yìn gbogbo yín.
Àṣẹ o.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, arúgbó máa ń sick yá, arúgbó á sick, wọn á ní kinní kan wà, kinní kan wà níbì kan, so on. But Ọlọ́run fi sí ọkàn mi, ọkàn àwọn ọmọ mi l'Amẹ́ríkà wípé kán lọ gbé bàbá wọn wá. Yeah, mi ò lè wọkọ̀ oníjọ́sìn yẹn wá fúnra mi. Mi ò lè wọkọ̀ wá fúnra mi wá sí Amẹ́ríkà o. Wọ́n wá rán ìkan lára wọn pé lọ gbé bàbá wá. Ó wá dàbí ẹni tó gbé mi létan láti Nàìjíríà lọ sí Paris, láti Paris wá sí New York. Ńgbà tá a dé New York airport, ibẹ̀ ló park car ẹ̀ sí. Bíi pé ó gbé mi láti ibi tá a ti jáde ní exit Dénú car ẹ̀ ni. Ìgbà tá a tún gbé car ẹ̀ déwájú ilé ẹ̀, tá a park sí ẹnu ọ̀nà gbọ̀ngbọ̀ngbọ̀n, ó ń láti tún wá gbé mi wá gòkè. Ah, ìjọ yẹn le o. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ò lélẹ́yìí tí mo bá yín sọ̀rọ̀ yìí.
A dúpẹ́ o.
Ọmọ àṣìkẹ́.
Ọlọ́run ti ń dáhùn, Ọlọ́run ti ń dá wa lóhùn.
A dúpẹ́ o.
And then nǹkan tá a ò retí, Ọlọ́run ti ń ṣe fún wa. Yá mo ń bá ọmọ kan sọ̀rọ̀ láàárọ̀, mo ní nígbà tí Mósè àtàwọn ọmọ Israẹ̀l tán wà létí Òkun Pupa, tán wẹ̀yìn, tán rí àwọn ọmọ àwọn army Egypt tó ń bọ̀, chariots and horses. Orí ìdààmú bá wọn pátápátá, wọn mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n believe pé wẹ́ẹ́ lòpin lélẹ́yìí. Ìgbà tí Ọlọ́run ní kí Mósè kó na pàpà, kí ni pàpà? Kí ló dé tó ń pe òun? Kí ló wà lọ́wọ́ ẹ̀yìn pàpà ni nà síwájú? Ọlọ́run fún Mósè ní faith tó fi na pàpà yẹn síwájú. Tó bá sọ ń gbà yẹn pé kí ni pàpà nínà síwájú lójú omi ńlá, kí ló máa ṣe? Nǹkan kan náà ò ní ṣẹlẹ̀. Ọlọ́run á gbé wa débi pé á sọ fún wa wípé ẹ̀yin ọmọ Yorùbá, Sunday, ìwọ àti bàbá ẹ àti gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ àtàbúrò ẹ yòókù, ẹ lọ ṣe nǹkan báyìí. Ẹ ibi tí gbogbo ẹ ti máa bọ́ sí pátápátá nìyẹn. Ọlọ́run á kọ́ wa, Ọlọ́run á fi ọ̀nà hàn wá.
Àmín.
Ọlọ́run ló yan Trump pé kó lọ ràn wá lọ́wọ́. Ọlọ́run á sì lò ó láti ràn wá lọ́wọ́ débi tí à ń lọ.
Àmín.
Trump lè máa sọ wípé òun kì í ṣe pé òun fẹ́ kú pé Nàìjíríà ká akínní kan. He is the president of a country, kò lè sọ pé òun fẹ́ tú another country ká. But nǹkan tó ń ṣe is going to help us to separate ourselves and liberate ourselves from Nigeria. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin media. Mo dúpẹ́ lọ́wọ́ yín, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, bẹ́ẹ̀ ṣe dúró gbọ̀ngbọ̀n, tẹ́ ò yẹsẹ̀, tẹ́ ò sá. Inú mi dùn sí yín o. Mo gbàdúrà fún yín. Ọdún kan la parí. Ọdún eléyìí tó ń bọ̀, pẹ̀lú ayọ̀ la máa fi lò ó. Pẹ̀lú ayọ̀, ara ayọ̀ yẹn ni pé a ní country ara wa. Ìwòye next year, inú country ara wa la máa wà, tá a ti máa ṣètò láti yọ Nàìjíríà kúrò ní character àwọn èèyàn wa. Mo ń kọ ìwé kan lọ́wọ́. Nǹkan tó bàjẹ́ ní Nàìjíríà ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí tó bá sọ pé ẹ a máa tún Nàìjíríà ṣe, ẹ mọ̀ pé ọ̀tá Ọlọ́run, ọ̀tá èèyàn ni. Kò sẹ́nì kankan tó lè tún Nàìjíríà ṣe. The best thing ni pé kí àwa ká kóra wa ká jáde kúrò ńbẹ̀. Ọlọ́run dẹ̀ ti ń lànà pé ká jáde kúrò ńbẹ̀. So mo kí gbogbo yín, mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́ o. A kú ọdún eléyìí tó ti parí, a dẹ̀ kú múra láti wọ ọdún tuntun in a few hours from now. Pẹ̀lú ijó àtayọ̀ la máa fi wọnú ọdún tuntun yẹn o.
Agbára Ọlọ́run.
Pẹ̀lú ijó àtayọ̀ la máa fi lò ó.
Àmín.
Ara ayọ̀ tó máa wà nú ẹ̀ náà ni wípé a máa ní country wa. Ọmọ mi, mo dúpẹ́ pé ó dárúkọ Tinubu lẹ́ẹ̀kan. Ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn, ẹ̀gbọ́n ẹ̀ ni. Kò sí àbá tì í sí wá tì í sẹ́yìn. Ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn, àbúrò mi ni. Mo ti kọ lẹ́tà sí, mo kọ lẹ́tà sí. Lẹ́tà tí mo dẹ̀ kọ sí ni pé, pẹ̀lẹ́ àbúrò mi, ó mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ Bánjí Akíntóyè fẹ́ràn èmi náà, èmi náà mọ̀ pé ó fẹ́ràn mi. Ọ̀rọ̀ Nàìjíríà ò tó nǹkan téèyàn múra sí kankan kan mọ́. Nígbà tó ń múra, tó ń kó gbogbo nǹkan jọ láti ran Buhari lọ́wọ́ kó di president, ó rò pé òun ṣe dáadáa fún àwọn èèyàn Nàìjíríà àti fún humanity ni. But now you know, kò sí dáadáa kan tó lè tọ̀dọ̀ àwọn Fúlàní wá sọ́dọ̀ wa. Kò possible láyé, because nǹkan tó ń wá ó yàtọ̀. Àwọn ò wá nǹkan the ordinary things ọmọ ènìyàn wà. Àwọn ò wá pé kí ìlú tòrò. Àwọn ò wá pé kọ́mọ lọ sí school kó wálé. Àwọn ò wá pé kọ́mọ jáde school kó jáde university kó ríṣẹ́ ṣe. Àwọn ò wá gbogbo wọn yẹn ní nonsense ní lójú wọn.
Ọ̀rí wọ́n dá organisation sílẹ̀, wọ́n ní Boko Haram. Western education is an abomination. Yeah? So irú àbọ̀n ṣe jẹ́ nìyẹn. Nǹkan tó ń wá pé kí gbogbo ìlú lọlẹ̀, kó dàrú, kó di rẹ́kẹrẹ̀kẹ, kéèyàn kankan má gbádùn, káwọn lè máa control wọn. Nǹkan tó ń fẹ́ nìyẹn. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe nílẹ̀ Yorùbá. Ọlọ́run ò ní fún wọn ṣe o. A ti gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run Olódùmarè, ó dẹ̀ ti dá wa lóhùn. Kò ní fún wọn ṣe nílẹ̀ tiwa o. Ó fún wọn ṣe nílẹ̀ Haúsá láyé àtijọ́, àwọn Haúsá ti dẹyọ. Irú yẹn ò ní ṣẹlẹ̀ sáwa o. Mo kí yín o, mo kí gbogbo yín o. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Mo dẹ̀ dúpẹ́, mo dẹ̀ dúpẹ́ fún àdúrà tẹ́ ẹ̀ ń gbà fún mi. Bàbá kan send fídíò kan sí mi láàárọ̀ yìí, ibi tí àwọn wòlíì kan tó ń kóra wọn lọ sórí òkè, tó ń lọ ń gbàdúrà fún èmi àtọmọ mi olóyè ẹ̀, kọlọ́run uphold wa, kọlọ́run ràn wá lọ́wọ́. Yorùbá nation tá à ń fẹ́, kọlọ́run gbé fún wa, ká lè gbé àsíá Yorùbá nation síwájú. Gbogbo bá ṣe ń gbàdúrà ẹ̀, àwọn tó wà ń bẹ́ẹ̀ fẹ́ tó 1,000 nínú igbó ní orí òkè. Ó ní, "Bàbá, ṣé mo mọ̀ wọ́n?" Mo ní mi ò mọ̀ wọ́n, mi ò mọ̀ wọ́n, but Ọlọ́run tó dá wa, ó mọ̀ wọ́n. Àwọn tó dẹ̀ ń ṣerú ẹ̀, wọ́n pọ̀. Kì í ṣe ní Nàìjíríà nìkan náà ti ń ṣe. Àwọn tó ń ṣe in countries abroad, àwọn náà pọ̀. Ọlọ́run, ẹ̀bẹ̀ tí mò ń bẹ Ọlọ́run ni pé kó fetí sílẹ̀, kó gbọ́ àdúrà gbogbo wọn yẹn. Ẹ̀ṣẹ̀ tá a bá ti ṣẹ̀, kó dáríjì wá, kó sọ wá dẹni tó yẹ láti kí Ọlọ́run dáríjì. Tó bá dáríjì wá tán, nǹkan tá à ń fẹ́, kó wá gbélé wa lọ́wọ́. Bó ṣe gbé Jewish nation tó àti Moses, arúgbó náà ni, arúgbó bíi tèmi náà nígbà tó ń ṣe wàhálà wọn yẹn, bó ṣe ṣe tó dáa fún òun àtàwọn èèyàn ẹ̀, kó wá ṣe kó dáa fún èmi àtàwọn èèyàn mi. Kí n lè dúró síwájú àwọn ọmọ Yorùbá, kí n lè sọ wípé ẹ gbọ́, Ọlọ́run wa ti fún wa ní country wa o. Láéláé la máa máa dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ọlọ́run ti fún wa ní country wa láéláé lọ́mọ àwa Yorùbá. In our generations forever, we shall be grateful to our God. Ọlọ́run ti ń ṣe bọ̀. Ó ti gbé Trump dìde, President Trump. President Trump, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo ti kọ lẹ́tà sí President Trump. Lẹ́tà yẹn, mo ní ká má tí gbé jáde nínú newspaper. Mo dẹ̀ ti bá àwọn díẹ̀ lára àwọn tó ń ṣèjọba ẹ̀, mo ti bá wọn sọ̀rọ̀. Ó tiẹ̀ dáa pé mo wá wà l'Amẹ́ríkà ní time yìí gangan gan. Ọlọ́run lágbára púpọ̀, Ọlọ́run gbọ́n o. Tí n bá wà nílé, mi ò lè reach wọn easily bẹ́ẹ̀ yẹn. Pé mo wà níbí, ó jẹ́ kí n lè reach wọn. These are people, some of whom I know, some of whom I taught in university. Ọlọ́run dẹ̀ wá gbé mi wá sí Amẹ́ríkà this wonderful time. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ ṣé gbogbo ẹ̀yin ọmọ mi. Àwòrán ṣàṣà, ó ṣé gbogbo yín o.
Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Yorùbá World Media ni mò ń sọ o. Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Yorùbá World Media, ìkànnì tó dúró tán fún jàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá. Yorùbá World Media, ìkànnì tó ń gbẹnu ọmọ Yorùbá sọ̀rọ̀ fún òmìnira ilẹ̀ wa. Yorùbá World Media, ìkànnì tó ń sọ̀rọ̀ sókè fún òmìnira ìran aládé gbogbo. Yorùbá World Media lórí YouTube, Twitter, Instagram, Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá World Media. Láti darapọ̀ mọ́ wa tàbí tẹ́ ẹ bá fẹ́ bá wa dòwò pọ̀ ní Yorùbá World Media, ẹ kàn sí wa lórí www.yorubaworldmedia.com tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wa látòrí ímeèlì wa info@yorubaworldmedia.com. Yorùbá World Media, ìkànnì tó ń sojú ọmọ Yorùbá jákèjádò àgbáyé.